Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Olúwa sọ pé ara òun ṣẹ̀ṣẹ̀ ń yá mà ní, ara òun ṣẹ̀ṣẹ̀ ń yá mà ní. Ṣe bàbá yẹn oṣooṣù, bàbá yẹn máa láwọn ọmọ gidi.
Ara mi ò yá o, ọba, ara mi ò yá o, mo tún gbọ́.
Ọlá àánú ẹ̀dẹ́ ṣe mí, tó sọ pé ara mi ò yá, àánú ẹ̀dẹ́ ṣe mí.
Wọ́n yẹn ti kún wọn láyà jẹ.
Ṣe rí?
Wọ́n ló burú gan.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún wa. Ṣe rí Nàìjíríà, ẹ máa gbọ́. Ṣe rí Nàìjíríà, kíní yẹn bà wá jẹ́ gan. Kíní yẹn, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Gbogbo àwọn tá a bá léèyàn Nàìjíríà, ẹ jẹ́ ká máa bá wọn sọ̀rọ̀. Kíní yẹn bà wá jẹ́ ká máa lo àwọn veto power yẹn ní Nàìjà. Ẹ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ gbàǹgbà míì, ẹlòmíì tó bá lẹ́nu wọ́n ṣe kinní kan báyìí, ẹ gbọ́ ọmọ tí kí wọ́n sọ pé nìyẹn tiẹ̀, kí wọ́n sọ pé nìyẹn tiẹ̀ jìnnà tí màá yẹn dẹ̀ lọ pé ó lè lọ pa àwọn boys wá tó dẹ̀ nìkan mọ́ abáwọn na ọmọ yẹn, wọ́n dẹ̀ na ọmọ yẹn pa. Ṣé a ti máa lọ bí i 3 months báyìí? Ṣe yé wa? Ṣe rí tá a bá dé yìí gan, tẹ́ ẹ bá ká anybody pé ó smuggle wọlé yín, ẹ má nà fún ara yín o. Ẹ fà á lé ọlọ́pàá lọ́wọ́ ni o. Ẹ jọ̀ọ́ o, ọ̀rọ̀ pé
Nàìjíríà náà ló máa ń jẹ́ kí ìbínú bí wọn.
Ẹ jọ̀ọ́.
Bàbá lọ́bẹ̀ tó bá dẹ̀ jọ tún la tó máa
Tá bá ti rí nǹkan yín gbà lọ́wọ́
Tẹ́ bá ti rí nǹkan yín gbà, ẹ jẹ́ kó máa bá títí ẹ lọ o. Ṣe lẹ́ni yẹn ń sìn, ó wà nù wàhálà yẹn báyìí sìn o. Wọn ò ní sọ pé ó wá jalè ń bẹ̀ mọ́ o.
Ó tẹ́ sáyé gàrí olódò kan 5,000.
Ẹ jọ̀ọ́, torí tẹlómi ò jẹun, tẹlómi ò jẹun kánú, tẹ máa ní kán fún lẹ́sẹ̀, wọ́n máa fún lẹ́sẹ̀ lọ́rùn tó máa gbabẹ̀ lọ́lẹ̀.
But ma, mo fẹ́ kẹ́ ẹ ṣe àkíyèsí nǹkan kan o.
Yes sir.
Nǹkan kan rẹ̀ nílẹ̀ Nàìjíríà tí mo fẹ́ kẹ́ ẹ kíyèsí sẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣé ẹ rí àwọn tó ní agbára jù wọ́n máa ń kọ́ sí a lot of places ní Nàìjíríà?
Yes sir.
Agbèrò, tọ́ọ̀gì. Most of them, wọn irú bàbá yẹn
Agbèrò náà ní tọ́ọ̀gì.
Irú bàbá yẹn, ẹ bá irú bàbá yẹn kó tó di kó jọba, ẹ bá tún ẹsẹ̀ lọ ìsàlẹ̀ báyẹn, máa rí máa ní connection pẹ̀lú agbèrò. Ọkọ̀ ẹgbẹ́ ìdí agbèrò ló ti ń bọ̀ ló ti di ọba. Most of them wọn most of them wọn most of even àwọn ọmọ olè pickpocket àdúgbò yẹn, tẹ bá mú wọn dé station báyìí, kẹ́ tó délé yín, kọ́kadà tó gbé délé yín, wọ́n ti délé síwájú yín.
Ṣé ẹ rí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tẹ bá ti ní any issue pẹ̀lú anybody ní Nàìjíríà, ẹ kàn try kẹ́ ẹ ṣe fídíò yín, fídíò tẹ bá ti lè ní fídíò. Ṣé ẹ rí pé ọba yẹn ti ń náyàn, ó ti ń náyàn, ó ti ń náyàn tipẹ́? Kí lẹ fi pé ó tọ́lọ́run fi mú un lélẹ́yìí ni pé fídíò ni o. Ṣé ẹ rí, tẹ bá ti lè ẹ ṣe ṣáà make sure pé ẹ lè lọ tẹ bá ti mọ̀ pé lágbájá kan ti máa ó máa ń oppress yín àbó ṣe kankan fún yín, ẹ kàn arrange èèyàn kan, ó máa jìnnà síbi tẹ́ ẹ wà, kàn ṣáà ní evidence ni tó ti yé wa. Ṣé láwọn èèyàn tá a bá ti farabalẹ̀ nígbà míì, ìyá mi máa jẹ wá gbé ni tá a bá ti fọpọlọ sí i. Bó tá a bá lè apply ọpọlọ, Ọlọ́run adé, Ọlọ́run kàn gbé bàbá yẹn ń jà ní o. Ìyá ti jẹ many of that town people, ìyá ti jẹ wọ́n lọ gbé. Ṣé pé tí bàbá yìí nísìn, Ọlọ́run wá ń gbé jáde. Ó possible, yes, ó possible. Ẹ rí pé
Bàbá yẹn dẹ̀ gbàdá fẹjọ́ wálé lù wọ́n ní kò tẹ̀ máa ṣe tó ti máa.
Ẹ wá rí i pé lẹ́yìn eléyìí báyìí, ó possible kẹ́ máa ráwọn videos míì.
Àwọn èèyàn ti ń jáde.
Wọ́n ti máa jáde ń sìn. Ẹ ti ṣe, ẹ ti get ẹ̀.
Lóríṣiríṣi.
Ẹ ti get ẹ̀. Ṣé tẹ̀tẹ̀lẹ̀ ẹlòmíì wọ́n á nà, wọ́n á fìyà jẹ́, máa ní à òmò bòmò àwò òmò bọ́ta òmò jẹ kán mọ̀ òmò ṣe kinní kan, ìyà yẹn máa jẹ́ gbé ni. Ṣùgbọ́n bàbá eléyìí ń sìn báyìí, ẹ rí i pé ebi fọ̀tí ìdọ̀bálẹ̀ náà fún un, Ọlọ́run dẹ̀ gbé níjà.
Ìfọ́tí ìjọba ilẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó sọ fún bàbá yẹn ló ní.
Ó lóun máa pátá máa sòkú ẹ̀nù, mo gbọ́.
Tí kankan ò ní ṣẹlẹ̀.
Ó ní ẹ̀ kò ní ṣe náà máa sòkú ẹ̀nù ni. Bẹ́ẹ̀ ni, tí wọ́n máa bí ń sìn pé èèyàn mélòó lẹ ti sòkú ẹ̀nù.
Ẹ̀rí bí ìfọ́tí ẹ̀ ṣe dún bí ebele.
That's a threat to life.
Yes.
It's a threat to life.
Ó ní ó lóun máa waste ẹ̀, ó lóun máa waste ẹ̀ lọ́nà máa sòkú ẹ̀nù.
Kíní yẹn tá à ń wò yìí.
Gbogbo ọlọ́pàá ọwọ́ wọn ló wà.
Ó ní gbogbo ọlọ́pàá Nàìjíríà yẹn lòun ló ní gbogbo wọn.
Jẹ́rí kíní yẹn tí ó ṣẹlẹ̀.
Ayé ọlọ́ba.
Ẹ tiẹ̀ ní sùúrù, ẹ gbọ́ tèmi mà. Ṣe rí kíní yẹn tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn? Ẹ má yẹ kí n tàn yín. I cried for that old man. It's as if he's my father. Tẹ bá lọ, tẹ bá gbọ́ ọba Solomoni. Èèyàn kàn máa ń wò pé kí ni máa yẹn máa ń ṣe ni.
Bẹ́ẹ̀ ni o.
Ó ní
Ó máa make sense.
Ah, orí ohun ọba Solomon, orí ẹ̀ máa ń pè, orí ẹ̀ máa ń pè, ó kàn máa ń ṣẹ̀mọ́, ó kàn máa kó ṣe kó má fi àwọn àwàdà sí kinní ẹ̀ níbọ̀, ó máa ń sọ sense.
Tí o bá ti sí sísìn àwọn obìnrin tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ bá listen sí, máa make sense gan.
Kò bá wà sísìn, obìnrin tó wà lọ́kọ̀ ẹ̀ náà ni ó sọ, kò kí àpò rẹ̀ torí ẹ mọ̀ bá tó máa ń wá sí ibẹ̀ máa dé òun ní number one.
Tó bá tún wá jẹ́ pé ẹni tí bá tún ti ń lọ, ẹni kí Jésù, ọ̀rọ̀ bá máa bọ́ lọ́wọ́ lẹ́nu ọba Solomon.
Adébẹ ẹ, Mr. Adeola, ó dẹ̀ ṣé wọ́n ń pè yín ni àbí network ló ń gbé yín lọ?
Ẹ máa gbọ́, ó ní tó bá wá yá, tóun ló sọ abẹ́, ó ní tó bá wá yá ọjọ́ iwájú, ó ní irú nǹkan tí mànù yìí ṣe yìí, íńtánẹ́ẹ̀tì ò ní gbàgbé. Ó ní tí àwọn ọmọ mànù yẹn bá jẹ́ ọmọ alágbára, ó ló máa padà rán oró. Kò sí ẹni tó máa wo kinní yẹn tí wọ́n gbá bàbá.
Bẹ́ẹ̀ni. Ah, ah. Àlọ́jọ́ yẹn báyìí ni ojú ẹ̀ mo ṣáà wò pé wọ́n Ọlọ́run, ṣé bàbá yìí dẹ̀ lọ́mọ báyìí? Ṣé Ọlọ́run máa ń rí ọkàn yẹn o? Bí mo ṣe ń wo kinní yẹn, ní the irony is that it was the Obama that video the event and posted it.
Bàbá ńlá bully ìyá àgbàlagbà, you dare not láti dánrú ẹ̀ wò mí.
Ṣe mọ̀ àkódá o. Wọ́n ní kí bàbá yẹn kúnlẹ̀ ni, bàbá àgbàlagbà, bàbá 70 something. Wọ́n ní kó dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀ jọ, ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀. Bàbá yẹn tún dọ̀bálẹ̀, ní kó fàyà kan lẹ̀ ni.
Bàbá yẹn ní kó tó ṣe fídíò, ó ti kọ́kọ́ gba fìlà lórí òun gbà tán dáhùn dúró tó òun náà ń bá wí.
Ìyá. Ṣé ọba yẹn ló ń jẹ́ Obama favourable? Ṣọba yẹn ló ń jẹ́ Obama? Ṣé ẹ mọ̀ ni?
Ok, ọmọ bàbá yẹn sì wọn kì í ṣe adití, wọn wo tó ń lọ, kéèyàn wá wò pé wọ́n fọ́ bàbá òun.
Ẹ̀yìn máa di yes now.
Ṣé mọ̀ pé iṣẹ́ ibi tó fẹ́ ṣe, wọn ṣòjú ara wọn bẹ́ẹ̀ àwọn èèyàn wà ládùúgbò yẹn tán mọ ẹni tó gbà.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká rí gbọ́. Ẹ̀ka lẹ́mà, ó ṣe wà dáadáa mà.
According to information, wọ́n ní bóyá ṣe fídíò yẹn tán pé ọba tí àmì ìbálẹ̀ tí ẹni yẹn tó lọ kí tí wọ́n fi ń bí pé àwa send fídíò yẹn, mo fẹ́ send fídíò yẹn sí baálẹ̀ yẹn pé tọwọ́ mi bá tẹ̀ tó ti rí kan lára àwọn ọmọ ẹ̀yẹ tí kan tójú ẹ̀ rí. Tọwọ́ mi bá tẹ̀, ẹ máa ní pé wọ́n sọ pé àti kinní kan ilé àti kinní kan kú.
Àbí nà. Ọwọ́ òun ló wà.
Lórí IG, lórí IG.
Ọwọ́ rẹ̀, ọwọ́ ẹ̀ ló wà.
Bàbá kan ní tẹ bá lọ sínú ọ̀dọ̀ ẹ̀, ó ló máa ṣọ́ yín lọ́wọ́, ṣọ́ yín
Ah, sister Ìmọ̀ràn, ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ mà, ṣe wà dáadáa mà, ẹ ra mà.
Ó ló máa ṣọ́wọ́ yín, máa ṣọ́ ẹsẹ̀ yín ni. Ó ní kò ní jẹ́ kẹ́ mú fóònù wọlé.
Ẹ ṣe báwọn ọmọ lẹ́yìn ẹ̀ náà ló padà wá record eléyìí náà tán padà send síta yìí.
Ẹ sọ pé ọba karo wáyé.
Ṣe báwọn ẹ bẹ́ẹ̀ ni pé wọn ò ṣó ojú ẹ̀, àwọn ọmọ lẹ́yìn ẹ̀ náà ló record, báyìí ò ṣàlẹ́ tó máa bá record. Ká ní bàbá yẹn gan ló record. Ṣé ẹ rí, Ọlọ́run má jẹ́ kí, ṣé ẹ rí, èdì ló di máa yẹn, èdì èdì pátápátá. Ṣé ká ní pé máa yẹn gangan ló record, wọ́n máa gba fóònù yẹn, máa fọ́ mọ́lẹ̀ ni. Àbẹ́ẹ̀mọ̀, ká ní bàbá yẹn gangan ló múyàn lẹ́yìn tó bá record.
Ṣẹ́ni tó ń jẹ̀fọ́ tí mo ló ti fẹ́ ráyè record. Ṣẹ́ni tó ń jẹ̀fọ́ tí mo ló ti fẹ́ ráyè record.
Ẹni tó ń gbàgbà tó
Omi ṣe ó dàbí pé òkú ọmọ yẹn kú nígbà tó pé òkú yẹn kú, Ọlọ́run kan ó kàn dúró de
Ṣe ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, God bless you sir. Ẹ get ẹ. Ṣe rí, tọ́lọ́run bá ṣe tán tó bá fẹ́ mú ẹ̀dá, mo sọ kinní kan fún yín lẹ́ẹ̀kan, tọ́lọ́run bá fẹ́ padà lẹ́yìn ẹ̀dá, ìgbéraga ló máa, ìgbéraga, tí ìgbéraga bá ti wọlé, ó ti yé yín, ó ti tán nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kíyè sára. Ṣé yé yín? Ẹ jẹ́ ká kíyè sára n tó ṣe ọba yẹn, n tó ṣe ọba yẹn.
Wọ́n ti ń ṣe kinní yẹn ti pẹ́, ẹ̀rù máa ń bà wọ́n, wọ́n lè fèsì ẹ̀, wọ́n lè ṣe nǹkan.
Ṣe rí, ẹ jẹ́ ká máa bẹ̀rù power. Kò sẹ́ni tọ́lọ́run ò lè gbé sípò. Ẹ má, ipò tá a bá wà, ẹ má jẹ́ ká ṣì lò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Ní tó ṣẹlẹ̀ sọ́ba yẹn, kò sẹ́ni tí ò fẹ́.
Mo ní àfikún ọ̀rọ̀ yìí. Ṣé rí?
Yes ma.
Ẹ jẹ́ ká máa ṣàkíyèsí ara wa. Téèyàn bá dẹ̀ ti wà tó bá ti jọrọ ẹ̀ lójú, tó ti believe pé èmi èmi ni.
God God, ṣe àkọ́ olórí òṣàṣì nígbà tí mo sọ̀rọ̀ yẹn, ẹ ti gbọ́ báyìí.
Olùtọ̀hún yẹn máa padà ṣiṣẹ́ ni. Ẹni tí ò bá ti ní ọ̀wọ̀ fún àgbà, even fọmọdé, fún obìnrin, fún ẹnikẹ́ni tó ti believe pé òun òun ni o, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Ó ní girl kan, òun náà blogger ni. Kíní kan sash.
Ṣe gbọ́ báyìí? Wọ́n ní kò, mo ń bọ̀ olórí, mo ń bọ̀ olórí ẹ lóde. Wọ́n ní kò meet Wọ́n ní kò meet bail condition. Ṣe ti rí báyìí? Wọ́n ní kò sẹ́ni nǹkan tó lè wà tó wá dúró fún láti bail ẹ̀. Ṣe gbọ́ báyìí?
Ṣé ti rí?
Nígbà tọmọ rẹ̀ tó jẹ́ nílùú.
God bless you, Ìyálóde, for the information.
Parí ọ̀rọ̀ mi. Láàárín ara wa náà, ọmọ yẹn ó lọ sí Nàìjíríà, Amẹ́ríkà ń bí ni lady yẹn wà. Òyìnbó lọkọ ẹ̀ tó fẹ́, òun náà máa ń ṣe TikTok, ó wà lórí TikTok.
Owó òbí tó ti ń jà lánàá.
Like, I was like,
Kí ló mú gẹ? Kí ló ṣe gẹ́ yẹn náà?
Lè bu kí ló sọ fún náà?
Aṣọ tí ó wọ̀, wọ́n ní ara abíyẹ̀.
Ok, ìwọ Ọwọ́ tó wọ aṣọ jáde, òwú rẹ kó tó jáde ni.
Ó lóun ní kinní kan, ó lóun ní kinní kan, kinní kan.
Nàìjíríà ló wà. Nàìjíríà ló wà.
Ẹ wo lè control weight òun.
Kò kí ń
Tó bá lè control weight ò dẹ̀ nílé ìwòrán aṣọ tó máa cover weight ẹ̀.
Ẹ jẹ́ n parí ọ̀rọ̀ lẹ́jọ́. Nàìjíríà ló wà, kì í ṣe Amẹ́ríkà. Ok, wọ́n lọ sí store, wọ́n wá bú ẹ, kí náà sọ sí tó wá ń create scene. I was like, mo wo fídíò ẹ, mo kàn wo pé àwa fúnra wa gan, a máa ń kóra wa síta.
Ó ń sunkún.
Is she trying to tell people that she come from America?
Ẹ.
Ó ní, "I will call the American immigration. I will call the American governor." Because, and so what? Because you are a citizen?
Ẹ jọ torí Ọlọ́run sì ẹ jọ ẹ gbọ́ ẹ́nájì yẹn sọ nǹkan mi, ọmọ yẹn ò lálàáfíà.
Kí ló ń try? No, ọ̀rọ̀ yìí, no, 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 no. Ṣẹ́rí ọ̀rọ̀ tá à ń sọ yìí náà ni ó dá lórí everybody. Torí nǹkan tó bá ń ṣe ọba nìkan láàárín àwa ara wa.
Yeah, bẹ́ẹ̀ ni, tá a dẹ̀ mọ̀, a kì í mọ̀ pa ìdá a mọ̀.
Ó wà wá bẹ̀ for hours, màdúrà fi sunkún ló ń ṣe.
Wọ́n tún mú dáná tí ní, "Don't come close to me." I mean, as a woman, you need to respect your dignity. You need to respect yourself.
Aṣọ yẹn ò tẹ̀ gbádùn aṣọ tó wọ̀, native yẹn tó wọ̀ fún wedding yẹn ò.
You need to respect yourself.
Ẹ mọ̀ pé ńgbà míì gan, ọmọ Nàìjíríà yẹn gan wọn
So kì í ṣe pé bẹ́ẹ̀ pé ọba nìkan ló lè ṣe, ó lè ṣẹlẹ̀ sí anybody.
No, style eléyìí tó rán yìí ò ṣe style kan yìí. Ẹni tó bá sanra wàá mọ irú style tó yẹ kó rán.
You understand? Láàárín àwọn ara wa fúnra wa, ẹ jẹ́ ká máa respect ara wa. Ẹ jẹ́ ká máa bu.
Ẹ jẹ́ tap, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká tap o.
Ẹ jẹ́ ká máa buyì fún ara wa. Ó bá jólówó kí àwọn ṣẹ́rí. Bíbélì sọ pé ó ní ní ìgbà tí ebi ń pa mí, ó ní ẹ̀yin fún mi lóúnjẹ. Nígbà tí òǹgbẹ ń gbẹ mí, ẹ̀yin fún mi lóúnjẹ. Ó ní nígbà tí mo wà níhòòhò, ẹ̀yin daṣọ bò mí. Àwọn ọmọlẹ́yìn wa bèrè pé, ó ní ìgbà wo làwa ṣe léyìí fún? Ó ní níwọ̀n ìgbà tí ẹ̀yin bá ti ṣe fún ọmọ làkejì yẹn, ẹ̀yin ti ṣe fún mi. Tá a bá ń respect ara wa àti buyì fọlọ́run tá à ń sìn gan. Ẹlòmíì kàn lọ sí church ni, wọ́n kàn lọ church wọn, wọ́n kàn lọ sí church just for. Sometimes I ask ourselves, where is the Christianity that we claim to be? We call ourselves a Christian. The Christianity tá à ń pera wa, our portrait here, we didn't bring it out. We didn't bring it out. We just, ẹlòmíì kàn lọ sí church for the name of church. Tó bá lọ sí church, tó bá ń gbọ́ wàásù, one or two words nínú ẹ̀, you have to pick one lọlé and make use of it. And make use of it. Ẹ wo, ẹ máa sọ̀rọ̀ yín. I don't know.
Ẹsẹ̀ mọ́mọ́ yẹn ló ẹ ṣe ń ka yín lára.
Thank you, olórí. Ṣe rí olórí kan, ọkàn olórí wọn kàn fẹ́ máa gbọ́ máa ṣe rí inú ọ̀rọ̀ Ọlọ́run láti máa kọ́gbọ́n. Wọ́n kàn fẹ́ ká kọ́gbọ́n nínú story yẹn ni. Èmi náà wo kinní yẹn briefly lánàá. Mo ṣáà rí tó já, tó ṣàjomi sójú, tó já kun símú, gbogbo ẹ̀ mò ń wò lánàá. Ṣe rí, ẹ jẹ́ kí nǹkan bá wa, ẹ jẹ́ kí n.
Pé kó wá síbẹ̀ lánàá lórí program ẹ̀, wọ́n padà já kó bẹ́ẹ̀, kò jẹ́ kó sọ̀rọ̀, kó ṣe fẹ́ mọ ilé ló ń ṣe pé.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún wa lórí ọ̀rọ̀ yẹn. Ṣe rí àwa tá a pera wa ní ìyáálé lé àti bàbá lé, ẹ jẹ́ ká wà very careful. Ṣe nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ṣe pé tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi náà nìyẹn. Ṣe rí social media tẹ́lòmíì join yìí ló máa padà bàgbé sí ayé ẹlòmíì jẹ́. Bẹ́ẹ̀ mo sọ fún yín, social media, TikTok, nǹkan kan yìí, torí pé kò ṣe rí nígbà tí ò ká ní kò sí TikTok, níbo làwọn wà? Ta ló mọ̀ wọ́n? Ta ló mọ̀ kó ló wọn lọ́yọ̀ọ́? Ṣó ti yé yín? Ṣé TikTok tó dé ló gbé, ló sọ, ló gbógo fọ́lẹ̀ ẹlòmíì? Ṣó ti yé yín? So ṣẹlẹ̀ lòmíì, wọ́n ní kòkò tí ò mọ̀ pé òun máa jata, tó wá dórí iná, tó wá ń sọ kùtùkùtùkùtùkùtùkùtù, òun lọ̀rọ̀ ẹlòmíì. Ṣó ti yé wa? Ẹlòmíì ò expect position tó bá rẹ̀, ó wá wà fortunate. Ṣó yé yín báyìí? Ó wá bá rẹ̀ ń bẹ̀, so position yẹn á wá máa dà láàmú.
Tó bí síbí ń sun títì.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ìyẹn làwa máa kú lé lórí.
Ṣe bá ọmọ tán bí síbí, àwọn ọmọ tán bí síbí bí àwọn náà ń gbé pépà lọ́wọ́ tí wọ́n máa máa tọrọ ₦10, tọrọ kíní lọ́wọ́ yín.
Wá gbé pépà dání, wá ń kà yín fún.
Ṣó yẹ yín báyìí sìn? Àwọn ọmọ tán bí síbí wà ń bí tẹ́ pé wọ́n iṣẹ́ wọn ṣe ìjọba, oúnjẹ ìjọba ló ń tọ́jú wọn, ìjọba ló gbáyàn tiwọn tó ń tọ́jú wọn, nǹkan kan ò mú wọn o.
Wá gbé pépà.
Because wọ́n yọ̀lẹ̀.
Òun tẹ̀ like drama náà.
Ṣó yẹ yín?
Like drama.
Ẹ̀hẹ́n. Ṣe rí, ẹ rí i pé ńgbà míì náà ọkọ ẹ̀ afọkọ ẹ̀ ṣe fídíò, ẹ rí i pé máa yẹn akọ ó lè dúró ńgbà míì, yóò ní sọ wọn kan, akọ̀ dúró, akọ̀ dúró wájú ẹ̀ bá kàn máa wò báyìí.
Ó lọ fẹ́ Nàìjíríà kó wá máa yí káàkiri odó kiri bẹ̀.
Ṣé ó ti yé yín báyìí? Ìyá kàn dúró, ìyá kàn ṣáà dúró, ìyá dúró báyìí, á máa wò bí ìyá kàn máa wò ohun tiẹ̀ báyìí. Tó bá fẹ́ ṣe tán, á tún bá ti tiẹ̀ lọ.
Wá sí Nàìjíríà, kó bàbá Nàìjíríà wá máa kírètì orí burúkú tó.
Wọ́n jọ lọ níṣẹ́ rí, ó ń wá viewers ni.
Ó ti wà bẹ́ẹ̀ kí bàbá ṣẹ̀ṣẹ̀ tó lọ bá.
Wọ́n ní wọ́n torí wedding yẹn náà ṣe lọ.
Torí wedding yẹn náà ṣe lọlé, wọ́n ti plan wedding yẹn ti pẹ́.
Wọ́n wà ní Nàìjíríà for 2 weeks kó tó di pọ̀pọ̀ ẹ wá lọ.
Bóyá bàbá ti lọ lé pàápàá torí mi rí láti ìjọ 3.
No, wọn ì tí lọ. Wọ́n ìwà bẹ́ẹ̀.
Saturday lọ sì ṣe wedding.
Ṣé bàbá yẹn ò ibi tí wọ́n ti jà yẹn, bàbá yẹn ò síbi tó ti ń sunkún yẹn ni?
Kò tí ì dé, bàbá yẹn, ọkọ ò tí ì dé láti ọkọ ò tí ì dé. Ọkọ ò tí ì dé ńgbà yẹn.
Ok. Ṣe rí, ẹ ṣáàjẹ, ẹ jẹ́ ká máa learn gbogbo tó bá ṣàṣẹlẹ̀ sí wa, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ nínú ẹ̀, ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Ṣe rí, most of us wa náà nígbà míì, àwa náà láwọn attitude kan tí ò dáa. Ẹ jọ, àwọn attitude wa kan wà tí ò dáa. Ẹ máa pàdé ẹlòmíì níbi iṣẹ́ báyìí, ìyá ìmọ̀ràn, ẹ ṣé o, mo dúpẹ́, ojú òní tìyín máa o. A máa pàdé ẹlòmíì níbi iṣẹ́ báyìí, ẹlòmíì á gbójú sókè. Ṣó yé yín báyìí? Níbi iṣẹ́ tí ò ń ṣiṣẹ́, tí ò ṣe sí ìṣe iṣẹ́ bàbá ńlá anybody. Ẹlòmíì á wà níbi iṣẹ́ báyìí, mo ní wọ́n tiẹ̀, ó tiẹ̀ pọ̀ dáadáa ní Chicago tó yẹ pé wọ́n máa ṣiṣẹ́ níbì kan báyìí, wọn ò ní fẹ́ kẹ́ wọn bí táwọn ti ń ṣiṣẹ́. Wọ́n máa wà lẹ́yà báyìí bí ẹni pé àwọn náà máa ṣe gbogbo iṣẹ́ Amẹ́ríkà tán ni.
Ẹlòmíì with experience ló ṣe ń fẹ́ wà to herself.
Ẹ jẹ́ kí n sọ wọn kan fún yín mà, mi sọ pé mo blame wọn. Ṣe rí, tí ẹnìkan ò bá fẹ́yìn ní information bí téèyàn wà yẹn, èèyàn ò ní sí ń bẹ̀. Ṣé yé yín báyìí? Ṣe rí, ìwà wa la máa mọ̀ pé màá pọ́nra mi lé, màá dẹ̀ wà reserve. Òun ni ìyẹn ò ní kó máa wà moody sáwọn èèyàn, kó má tiẹ̀ lè fún àwọn yẹn, kó má lè fún wọn lápọ̀nlé, kó má tiẹ̀ lè ṣàlàyé nǹkan fún wọn. Ẹ jẹ́ bá mi mute, ẹ jọ̀ọ́. Kó wá jẹ́ pé àwọn alábàáṣiṣẹ́pọ̀, àwọn elédè míì téèyàn wá mọ̀ rí níbi iṣẹ́ lẹ́ máa ṣe ló máa bá ló máa ṣàlàyé nǹkan fún yín. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ṣóyé wa? Ẹ̀mí yẹn, ìwà yẹn dẹ̀ pọ̀ lọ́wọ́ àwa tá a tiẹ̀ jẹ́ Africans tá a wà ní diaspora, ó pọ̀ gan. Tó yẹ pé tọ́lọ́run bá ṣe ọ̀rá gbàdúrà wa kékeré báyìí, a máa ìka kan ò ní wọ̀ wá ń dì mọ́, kò sí ní tá à ní pera wa. Ẹ jọ̀ọ́, ṣe béèyàn làwọn òyìnbó yìí tó yẹ pé tẹ bá béèrè nǹkan lọ́wọ́ wọn, wọ́n á explain fún yín, wọ́n á tún béèrè lọ́wọ́ yín pé ṣó ti yé yín, wọ́n á tún bí yín léèrè pé iṣẹ́ ẹ ti wà okay, nǹkan tẹ́ béèrè lọ́wọ́ àwọn yẹn, iṣẹ́ ti wà okay.
Ẹ lè fi wá tí wọn wé tiwa o.
Ẹ bọ̀, ọjọ́ wo la fẹ́ change gangan náà, màmá? Kí ló má wá? Ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà. Kò sí nǹkan tó sọ pé bóyá kí nǹkan kan kó má change. Ẹ jọ̀ọ́, ṣé láwọn ìwà yẹn tá à ń wù yẹn táwọn ọmọ bá lọ́wọ́ wa kó ń ṣe nǹkan tó dáa? Yes, ẹ máa rá ọmọ míì sí jẹ́ pé ọmọ míì báyìí, ẹ lè jókòó tì í, àbíkẹ́ ẹ lo nǹkan yẹn, nítorí pé ẹ ti àwọn ìwà yẹn tọ́mọ ti bá ọmọ yẹn ti ọmọ yẹn máa ti rí inú pé màmá, bóyá màmá òun ò kì í báyàn kankan ṣe.
Kò wá friendly.
Wọ́n friendly. So kíkiní yẹn bá dẹ̀ ti ràn, ó máa ran ọmọ nínà. Àwọn ọmọ yẹn ń wò yín bẹ́ẹ̀ ṣe ń ṣe. Bóyá ẹ ti church dé ń sìn, ẹ dọ́rọ̀ àwọn ará church yín lẹ̀ lẹ́sọ pé yẹn they are bad, they are kíní kan. Ọmọ yẹn ti believe pé wọ́n bad náà nìyẹn. Ẹ rí i pé àwọn ọmọ yẹn náà á máa dá ṣe ṣólóṣóló, ó máa wá dé school, á máa mú everybody lọ́tàá. Tó bá lélẹ́yìí, á ní she's mad. Ẹ bá sọ̀rọ̀ ilé, á ní she's mad. Tó bá lélẹ́yìí, á ní she's mad, because ẹ ti fi ẹ̀mí yẹn sínú ẹ̀ kó tó kúrò nílé wípé gbogbo èèyàn ni ò dá sí yín. So ọmọ yẹn náà máa rí anybody bí ẹni pé wọ́n dá.
Bẹ́ẹ̀ni o.
So ẹ jẹ́ ká, mo fẹ́ ká get me right ní ẹjọ́, torí Ọlọ́run.
Nǹkan tá à ń gbìn sílẹ̀, òun ló ń wù jáde pẹ̀lú àwọn ọmọ wa. Ẹ rí i pé wọ́n wá di pé ọmọ wa, wọ́n máa dẹ́yẹ sí i. Ọmọ yẹn lè lóun ò like school yẹn mọ́, òun fẹ́ kó school yẹn o, òun fẹ́ ṣe kinní kan o, òun fẹ́ ṣe gbá kan o. Mo lọ́rẹ̀ẹ́ kan tó yẹ pé ó lọ́mọbìnrin nígbà yẹn, tọmọ yẹn, ọmọ yẹn náà ti ń di sisi, ọmọ yẹn náà ti ń di sisi. Tó bá rí lè á ní tó máa lọ ṣọ́ọ̀ṣì báyìí, ìyá ẹ̀ máa sọ pé, "Ah, òun kì í bá family kìíní kankan sọ̀rọ̀, òun bá family kankan sọ̀rọ̀." Ọmọ yẹn náà ti ṣẹ̀wò tó ọmọ yẹn náà ti wò pé no, òun náà kì í bá wọn sọ̀rọ̀ nìyẹn. Ṣe believe pé gbogbo ọmọ, gbogbo àwọn tó yẹ tó ń jọ dàgbà, tó yẹ kán jọ máa ṣeré, kán jọ máa bára wọn sọ̀rọ̀, ṣe ẹ̀kọ́ ọmọ yẹn ò kì í bá wọn sọ̀rọ̀? Ìyá ẹ̀ dẹ́rọ pé nǹkan gidi lòún ṣe. Nísìnyí, ọmọ yẹn ti over 27 years, ọmọ yẹn ò tí ì lọ́kọ. Yeah, because tó bá rí léyìí, ẹ máa ní kinní kan ni wọ́n. Tó bá rí tọ̀hún, á sọ pé ìyá ẹ̀ ti ń condemn every family fún eléyìí ò da, tọ̀hún ò da, eléyìí ò da, tọ̀hún ò da. Ẹjọ́ náà, àwọn tẹ́ ẹ̀ ń condemn yìí, wọ́n bí wá lẹ́kọ̀ọ́ náà. Oníkálukú with different between with different attitude ní o lè mímí lè mọ̀ wá wù kí wọ́n yẹ pé bọ́tọ̀ bẹ́ẹ̀ ń ṣe mọ̀ tí yín hù, àwọn máa endure ara wa nínà. But wọ́n kàn ti believe pé everybody must be perfect. Ẹ kíní kan lèmi, mi ò like kíní ẹni náà lè máa kó papọ̀. O ò lè tó bá tiẹ̀ máa sọ pé o fẹ́ máa correct àwọn, o ò lè correct everybody tán. Ìwọ tó fẹ́ correct yẹn gan, ṣé ìwọ gangan pé ni? Ṣé ta bá ní pé ẹ fẹ́ máa dáṣe ṣólóṣólóṣóló, ilé ayé ò rí bẹ́ẹ̀. Wọ́n ní mọ̀wà fún oníwà ló ń jọ̀rẹ́ jọ̀rẹ́. A máa mọ̀ wára wa ni. A máa àwọn ọ̀rẹ́ mi, àìṣẹ̀ mi, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, ẹ má bínú, ọ̀rẹ́ mi, ẹ má bínú. Ó lè jẹ́ pé ẹ̀ṣẹ̀ nìyẹn, but just to let the peace reign lẹ ṣe sọ pé ọ̀rẹ́ mi, má bínú. Wọ́n dẹ̀ ní tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àánú rẹ̀ nìkan téèyàn máa ń bá ṣeré. Tẹ bá ní pé ìwà tí lágbájá kan hù, tí lágbájá kan hù ní, yóò ní lọ́rẹ̀ẹ́ mọ́, èèyàn ò ní báyọ̀ kankan ṣe mọ́. Bẹ́ẹ̀ mo sọ fún yín mà, tó bá yẹ pé wà táwọn èèyàn ń hù, táyé ń hù ni, wàláì, èèyàn máa dáyé ṣe ni, ìyẹn dáyé ṣe ni.
Ṣáyé ṣe dá ṣe ni.
Bẹ́ẹ̀ ni mo sọ, kò ṣe dá ṣe. Torí ẹ̀ lẹ́fẹ̀ẹ́ máa endure, la máa forgive ara wa. Ẹ jọ̀ọ́, a kàn rí tí ọba yẹn tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ni. Ẹ jẹ́ káwa náà mú wọnú life wa wá. Ṣáwa náà kì í lo power.
When I keep saying charity begins at home, ṣẹ́rí ọba yẹn, ìwà tó ti wà nínú ẹ̀ láti kékeré ni, kì í ṣe pé ó dàgbà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń hùwà yẹn. Tẹ́ bá rí ọmọ líle, àti kékeré ló ti máa ń bẹ̀rẹ̀. Tẹ́ bá rí ọkùnrin tó yẹ kó Kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ dàgbà bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, everybody ni, yes.
Ó ti wà nínú ẹ̀wọ̀n. First, second daughter mi, èyí tó tẹ̀lé èyí tó bímọ yẹn, kò ń fẹ́ ṣe pẹ̀lú àwọn èèyàn. Má ní, "Adéọlá, kí ló ṣẹlẹ̀? Bíọ́lá, kí ló dé?" Ó máa ní, "Mommy, I just want my peace." Mo ní, "How are you going to live without you having somebody?" Kò lọ́rẹ̀ẹ́.
Àbí?
Èmi ìgẹ́ ìgẹ̀dẹ̀rẹ̀ kówèrè kówèrè lèmi, kò lè sọ pé òun kọ lọ́wọ́ mi. "How you gonna live?" Ó máa ní, "Mommy, please," because bàbá ẹ̀ ó mú ní side, gbogbo nǹkan ló fi jọ bàbá ẹ̀. Mo ní, "Bíọ́lá, it's not gonna work." Mo á sọ fún bàbá ẹ̀ nígbà tó fẹ́ padà sí school, mo ní mi ò fẹ́ kó dá gbalé, mo ní mo fẹ́ kó lọ gbé ní hostel. Mo fẹ́ kó mingle pẹ̀lú àwọn Mo fẹ́ kó mix pẹ̀lú àwọn èèyàn, because ṣẹ́rí téèyàn bá ń dá pé kínní, ìdí tí mo jẹ́ ṣe fẹ́ ṣe kínní yẹn ni pé tó bá marry, tó bá di pé àwọn family àbúrò ọkọ àbí family ọkọ ń wo àwọn ìwà kan sí, kò ní jẹ́.
Wọ́n yàn. Kò ní lè cope o, kò ní lè cope.
I'm telling you.
God bless you, ma.
Mo wá sọ fún, mo ní, "Adéọlá, I'm not gonna let you live alone." Bàbá ẹ ní kí nìdí? Mo ò kọ́kọ́ fẹ́ sọ fún bàbá ẹ, mo ní mi ò fẹ́, mo ní kó lọ gba hostel. Bàbá ẹ ní kí nìdí? Wọ́n ṣàlàyé fún bàbá ẹ. Bàbá ẹ ní ẹ ṣé torí yẹn mo ṣe kò mí ìjàre. Tó bá mo ní ọkùnrin ní ẹ, ìwọ lè má rí bí èmi ṣe rí. Ọmọ February ni mi. I think fast and I think ahead. Mo máa ń tètè ronú because mo ti ń rí ọwọ́ tọmọ yẹn ń gbé. She's becoming a sadist.
God bless you, God bless you. Mojú ò ní tì yín.
Mo wá sọ fún mi ní, Bíọ́lá, tí bá máa gbalẹ̀, ó ṣàn sọ fún, "Mommy, please, I want to get my own apartment." Mo lókè, fine, if I'm gonna get apartment for you, o láti wá èèyàn tó máa bẹ́ẹ̀ gbé. Mo nítorí pé kí ni mo ní mọ̀ wá fún níwà, òun ló ń jẹ́ jọ̀rẹ́ fún ọ̀rẹ́. Tí o bá ń gbé pẹ̀lú yàn, ó ti mọ̀ wá tiẹ̀, wà láti study ẹni yẹn, wà á mọ̀ nǹkan tẹ́ni yẹn fẹ́, wà á mọ̀ nǹkan tí ò fẹ́.
Torí tó bá lọ sílé ọkọ lọ́la, àwọn ìwà míì wà táwọn àbúrò ọkọ máa hù àbí tí ọkọ gangan máa hù sí.
Tó máa wù tí ò ní lè cope.
Àwọn broken home míì, kì í ṣe pé bí wọ́n pé ọkọ náà wọ́n náà fi kúrò bẹ́ẹ̀.
Ọkọ wo ló nà wọ́n?
They cannot tolerate
Yes, wọn ní endurance ni.
Wọn experience àwọn nǹkan kan kó tó di pé wọ́n lọ lé ọkọ.
Kan.
Kó tó di pé wọ́n lọ lé ọkọ. So àwọn ìwà míì wà, kì í ṣe ok orí eléyìí ń sọ ọmọ ìṣẹ̀mọ́ ọmọ bíbí inú mi ni. Ṣé tó bá bẹ̀rẹ̀, tó bá délé ọkọ ń sìn, tó bá bẹ̀rẹ̀ sí ń hùwà yẹn, ṣé màá sọ pé èèyàn kan ló kọ?
Àbí o.
Ó dàgbà mọ́ ni.
Ó dàgbà mọ́ ni, a dẹ̀ rí a rí nǹkan yẹn.
Ó ti wà nínú ẹ̀. Torí ẹ̀ lè èmi ṣe sọ pé rárá, mi ò ní gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn parents míì, wọn ò ní cognizant, wọn ò study àwọn ọmọ wọn.
Wọn ò ní ká gbogbo yẹn kún.
Wọn ò rí sí anything.
Wọn ò rí o, wọn ò rí o, wọn ò rí o.
Ọmọ mi Ọkùnrin, nǹkan kan ṣẹlẹ̀ ní school, boarding house ló wà.
Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap.
Gbà tó padà dé, ẹ̀gbọ́n ẹ̀ wa ní, "Ah, mummy, Yọ̀mádé ní sore níbi penis ẹ̀." Mo ní, "Níbi penis ẹ̀ kẹ̀?" Wọ́n gbé lọ sí hospital ẹ̀, wọ́n láti gbé lọ sí clinic wọn ní hospital pé wọ́n ti treat ẹ̀. Mo láti pe bàbá ẹ̀, mo ní, "Please help me run all necessary tests fún ọmọ yẹn," because àwọn ọkùnrin míì tẹ̀rí tán wà impotent, carelessness àwọn òbí.
Yes, nígbà yẹn.
Kékeré òun ni wọn take cognizance of it. Mo láti sọ fún bàbá, mo ní, "Help me run all necessary tests kí n lè mọ tó bá jẹ́ pé nǹkan infection ni, ká lè tètè treat ẹ̀. Tó bá lè jẹ́ pé bí a pé wo ni, a tún máa treat ẹ̀ náà, but I have to know all necessary tests tó máa ṣe fún kí n lè mọ nǹkan tí mo máa treat lára mọ́ ẹ." Òun ti lo Ampiclox fún mi ní, "Don't use Ampiclox for him like that, take him to the hospital." Bàbá ex mi jẹ́ èèyàn kan tó yẹ pé kò máa ń kà nǹkan kún, kò ní bí àwọn ṣe ń sọ Yorùbá yẹn, kò bìkítà bí báwọn ṣe ń sọ, mi ò mọ Yorùbá yẹn.
Ẹ wọn ò bìkítà, wọn ká nǹkan kan náà ni, wọn kì í já nǹkan, wọn ń já nǹkan kúnra yẹ.
Wọn lókè òun lo Ampiclox fọmọ 13 years, gbé lọ sí hospital, you are not a doctor. So àwọn ìwà míì wà, kì í ṣe pé bí apẹ́ nìyẹn dàgbà mọ́ ìwà yẹn àti kékeré. Orú ọba yẹn sì, àwọn ìwà yẹn ó ti wà nínú ẹ̀, ó ti wà lára ẹ̀. So àti gbẹ́gbà tó ti ń ṣe kinní yẹn, bóyá kò rí àwọn èèyàn tó máa sọ fún pé àwọn nǹkan tó ń ṣe yìí ó máa lẹ́yìn.
Ok, favourable, ẹ ṣe.
Ó ní àwọn tó ń sọ fún tí ò gbọ́. Nísìnyí ó ti wá bù lọ́wọ́. Ẹ wo orú disgrace tó wá disgrace ara ẹ̀. Nísìnyí wọ́n ti suspend ẹ̀.
Ẹjọ ṣáà ẹ̀ nìkan ló disgrace nsìn? Ó disgrace ẹbí ẹ̀, àwọn family ẹ̀ tí wọ́n rí wa ẹ̀ nígbà. God bless you, ẹjọ́ lórí ẹ jẹ́ sáré kọ́ mi níbẹ̀ yẹn. God bless you now. Láti support nǹkan tó lórí ń sọ, ṣe àpò lórí ń sọ ń ṣe fọ̀rọ̀ ara wọn, fọ̀rọ̀ ara wọn ṣe example fún wa ń sìn. Ṣé ẹ mọ̀ pé àwọn notice àwọn kankan lára àwọn ọmọ wọn? Mo máa ń sọ̀rọ̀ ọmọ mi kan náà pé àwọn ọmọ yẹn yàtọ̀ síra wọn. Máa sọ bá èyí ọmọ mi kejì bó ṣe máa ń ṣe. Ṣé ẹ rí, àwọn òbí máa ń rà wọn kinní yẹn, àkọ́ kì í fẹ́ sọ̀rọ̀ ni. Ṣé àpípà tó máa padà disgrace wa tó yẹ kí wọ́n ti káwọn òbí ẹ̀ ti kọ́ láti lẹ̀ yẹn, ìgbà tó máa wá ba tó máa ba gbogbo ẹ̀jẹ̀ báyìí sí, ó disgrace ẹbí ẹ̀. Ṣó dùn gbọ́ nínú ìtàn pé èèyàn jọba, wọ́n dẹ̀ wọ́n àbọ̀n dismiss, àbí wọ́n suspend ẹ̀, àbọ̀n gbadé lórí ẹ̀? Ẹ̀jọ̀, ṣé ìtàn gidi ló mú bá ẹbí títí ẹ̀ yẹn? Ṣé bí ẹ̀ máa ṣàdúrà fún? Ẹ̀jọ̀, ṣáwọn ẹbí ẹ̀ máa ṣàdúrà fún? Ṣọ́ máa ṣàdúrà fún wípé ọmọ gidi ni ẹ́? Ọ̀rọ̀ yẹn máa, in fact, àwọn family ẹ̀ gan nísìnyí gan báyìí, wọ́n máa gbógun tí wọ́n máa bàjà nísìnyí báyìí pé ó fẹ́ bó àwọn lójú jẹ́.
Ìtàn tí ò lè kúrò
Tí ò ní tó yẹn láíláí ni ló dá sílẹ̀ yẹn.
Ọba tó jẹ ìlú tòrò,
Tìlú rójú, orúkọ ẹ̀ ò ní parẹ́.
Èyí tó tún jẹ tìlú dàrú, orúkọ ẹ̀ náà ò ní parẹ́. Kí là ń gbé, kí là ń jù? Ẹ̀jẹ̀ ilé ayé ẹsẹ̀ bàtà 6 yóò sí pé bí apá kò sẹ́ni bọ̀dọ̀ tó fẹ́ gbélé ayé lọ.
Bẹ́ẹ̀ ni.
Lèèyàn máa wá sọ ọ̀rọ̀ ẹ̀ di pé kínní.
Ẹlòmíì báyìí á máa jà ìjà lásán báyìí, ẹlòmíì máa sọ̀rọ̀ balẹ̀ jẹ́ láwa tá a wà ń bì gangan gan, ká má sọ pé ẹ bóyá ọba kan kínní kan ìtawà gan.
Èèyàn ṣe nǹkan kan fún mi, Àjíkẹ́ ń dúpẹ́, wọ́n náà lọ sí party, wọ́n ní ọ̀rọ̀ mi lọ́ dá sílẹ̀.
Ok ma, ok ma. Mò ń bọ̀ mà, mò ń bọ̀ mà.
Wọ́n sọ, wọ́n ṣe gbá gbàtẹ́nìyẹn pè mí tó ní àwọn olórí, mo ní kí ló á kàn mí, èyí tó ń sọ léèsì kí ló dà?
Àbí nà.
Mo dẹ̀ rọra ọ̀rọ̀ tẹ́nìyẹn dẹ̀ sọ pé nìyẹn sọ òótọ́ ni, torí ọ̀rọ̀ tẹ́mi àti ẹ̀ ti jọ sọ ni. Àjíkẹ́ ń dúpẹ́, mo dẹ̀ rọra mú fóònù mi, mo dẹ̀ ní pam pam pam, block and delete.
That is it, that is it.
Mi bí mi Sọ anything dé ní mi pé mi sọ pé mo gbọ́ nǹkan kan pé kinní kan kinní kan, mo kàn ra mú, mo ti rí i pé eléyìí ò sí nínú àwọn tó yẹ pé ó máa follow.
Yeah, that is it.
Mo delete ẹ̀ kúrò ní. So tí bá wá lọ pé tí bá wá ń bí àwa di pé ta ló sọ
Ta ló sọ fún ẹ? Ìjà wa máa wá ràn káàkiri. Yes.
Too big for that trash. Mo ti level yẹn lọ. Mo ti rí i pé lẹ́yìn òṣèlú tí mo lè bá rìn, kò ṣẹni tí mo lè súnmọ́. Mo lè rọra tẹ fóònù mi, block and delete.
Ìsọlámídé ṣe wà.
Ó ti lọ bí 2 years nísìn. Àìmá sọ̀rọ̀ mi, àìmá bí gan, ó tún ta lára. Because mo rí i pé mi ò ní time láti bá anybody rojọ́. So ẹlòmíì á ṣe nǹkan tí ò nǹkan kékeré báyìí, ọ̀rọ̀ tí ò tó nǹkan, ẹlòmíì á ti sọ̀rọ̀ bàjẹ́. Á ti sọ ọ̀rọ̀ tó yẹ kó sọ.
Sọ.
Tó bá wá sọ̀rọ̀ yẹn tán, tíjà bá wá parí, ẹni tó sọ̀rọ̀ sí kò lè tán nínú ẹ̀.
Parí ńkọ́? Adéyínká, ọ̀nàsanwó ọmọọba ṣẹ́ wà.
Ẹ wò ó.
God bless you jàre olórí. Ẹ ṣé gan, Ọlọ́run ẹ ṣé. God bless you ma. Ẹ jẹ́ kí sáré pe sister ìmọ̀ràn kan sáré bá wa kọ́ bá wa fi sọ̀rọ̀ yẹn tòró dà pé àwọn ń kanjú. Ẹ ra mà, ẹ kalẹ́ mà. Yes ma, yes ma, yes ma. Ẹ kalẹ́ mà, báwo ni dé yín? Yes ma, yes ma. Okay ma, okay ma, okay ma. Àmín, àmín, àmín. Amen.
Ah, ẹ má bínú, bí mo ṣe fẹ́ lọ bẹ̀rẹ̀ tọ̀dọ̀ mi, mo wá rí pé wà láì Dẹ̀ wá rí, mo ti máa sọ pé ìjọ tí ń bá ti rí yín báyìí, fídíò yín mo ní click, mo wá rí lóko tó ní à.
Yèyà. Ó wà lórí show èyà, ẹ ṣé ma. Yes ma, yes ma, yes ma, yes.